Oníbú ọrẹ, life giver like no other, ọlọ́wọ́ ọ̀tún agbára, àwògbàrún má gbẹ̀jẹ̀ tèmi, oníbú ọrẹ, ọlọ́wọ́ ọ̀tún agbára. Ah, bí mo bá lẹ́ ò ṣe tó Jésù, a jẹ́ pé mi ò múre, ṣùgbọ́n mo múre ò mówó bí tẹ́tí mú mi bọ̀ láti January wá dàkókò yìí. Bàbá, mo rí bí ẹ bá mi dé. Ah, thank you, thank you, thank you, Jesus. Mo rọ́jọ́ ọ̀la tó rẹwà, mo wá rí i pé ẹyẹ láti gba ògo.